Fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún láròjinlẹ̀. Agbófinró àti olè. Sorry, ẹ má bínú. Agbófinró àti olè. Ẹ̀yin agbófinró, ẹ dá olè mọ̀, olè dá yín mọ̀. Ẹ̀yin agbófinró, ẹ dá olè mọ̀, olè dá yín mọ̀. But olè kéékèèké tí ò lówó lọ́wọ́, òun lẹ máa ń mú tẹ máa fi wọ̀jọba. Olè tó bá lówó lọ́wọ́, a kì í rójú wọn lórí ayélujára. Ẹ̀yin agbófinró, tẹ bá rí olè, ẹ dá olè mọ̀. But torí pé olè ò ní owó tó máa fún yín, ẹ máa mú olè, ẹ máa wá fi olè, ẹ máa fi jófin. But torí pé self interest tẹ́yin ní, tẹ bá mú èèyàn, ẹ dá olè mọ̀. But torí pé ẹni ò lówó tó máa fún yín, ẹ dẹ̀ máa dùn olè mọ́. Ọlọ́gbọ́n o, olóye o, ẹ máa tẹ̀lé mi ká lọ. Agbófinró àti olè, ẹ mọ òfin lóòótọ́. Kò kí n ṣe gbogbo àwọn tó wà látìmọ́lé lè ní lọ ṣe ẹ̀ṣẹ̀ tó ní pé kẹ́ lọ́ ṣẹ̀. Ẹ̀yin ìjọba, ẹ bá wa jìde sí agbófinró àti olè. Ẹ̀yin agbófinró, you are trained láti fi read body language. Tẹ bá rí olè, ẹ dá olè mọ̀ wọ́n náà wọn, àfi tẹ bá fẹ́ múlẹ̀. Ẹ máa rí èèyàn báyìí, iṣẹ́ tẹ lọ kọ́ ni náà, iṣẹ́ tẹ lọ kọ́ ni. Tẹ bá gbé èèyàn jókòó báyìí, tẹ interrogate ẹ̀ tú bẹ́ẹ̀ ni ẹ ṣe ń sọ, ẹ máa dá olè mọ̀. But ẹ mọ olè. But ẹlòmíì, òun àti ìyàwó ẹ̀ lọ́jọ́ níjà lé o, but torí pé ó dẹ̀ débì kan, ó dẹ̀ ní agbára láti wọ́n èèyàn lẹ́wọ̀n, ó dẹ̀ máa fi anger ìyàwó, ó dẹ̀ máa fi bà tẹni lẹ́ni jẹ́. Kí ló tẹ̀ ń ṣe báyìí? Bẹ́sàn bá ẹ ẹ bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Ẹ̀yin agbófinró wa, ẹ mòfin lóòótọ́. Kò ń ṣogbó àwọn tó ń rìn nínú Nàìjíríà táwa ẹ ló mòfin. Ẹlòmíì ò mòfin, ó kàn ń rìn ni. Tẹ bá dẹ̀ mú èèyàn, ẹ mú ẹni tó fojú dòfin, ẹ dẹ̀ mú ẹni tó ṣàkéwò sófin. Ọmọ Yorùbá nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n. Ẹ dá ẹni tó ẹ dá ẹni tí ó tó fojú di òfin, ẹ dá wọn mọ̀. Ẹ dẹ̀ mú ẹni tí ó mọ̀ọ́mọ̀ kọlu òfin, ẹ dá àwọn tí ó mọ̀ọ́mọ̀ kọlu òfin wà. Ẹ máa wá fi ìyà tí ìjọba sọ pé kẹ́ fi jẹ àwọn tó bá mọ̀ọ́mọ̀ kọlu òfin. Yes, èèyàn ń bọ̀ láti Abẹ́òkúta, kò wá sẹ́kọ̀ọ́ rí, ẹ dẹ̀ ṣe òfin yín. Listen, let me tell you something. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹlòmíì wà rẹ̀ pé gbogbo news tó bá ti jọ mọ́ news Èkó, kò gbọ́ news ìlú tó wà ní. Ẹlòmíì wà kò mọ latest nípa Èkó, kò mọ latest nípa Abẹ́òkúta, ẹlòmíì ò mọ latest nípa Kano. So ẹ máa wá kúrò, ó máa wá lọ sílùú onílùú lójú ọ̀nà, wọ́n máa wá mú ẹ, wàá bèbè kí ló dé. Wọ́n wá ní pé nínú ìlú ta wà yìí báyìí báyìí, ẹni báyìí gbọ́dọ̀ ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí. Ẹ dẹ̀ mú ẹni ẹlẹ́ni. Ẹ̀yin fúnra yín dá àwọn tó yẹ pé eléyìí ó fojú dòfin ni. Kí ló tó fojú dòfin? Ó fi ojú di òfin nítorí pé ó ní bàbá gbẹ́jọ́, ó ní bàbá ń sàlẹ̀. Ẹ ṣe òfin kí èèyàn má gba òpópónà BRT. Ẹ ṣe òfin kí èèyàn má gba one way. Ẹ ṣe òfin kí èèyàn má lọ síbẹ̀. Ẹ mọ àwọn tó fojú dòfin, ẹ dẹ̀ mọ àwọn tó mọ̀ọ́mọ̀ kọlù òfin. Wọ́n fẹ́ test agbára tó ní. Ẹ̀yin agbófinró wa, ní ẹ̀kejì, ìjọba Èkó, nǹkan kan ṣẹlẹ̀. Ṣé ẹ fẹ́ cancel ọ̀kadà generally ní Èkó ni, àbí ẹ fẹ́ cancel ẹ̀ ní some part of Lagos? Ta ló ń gbọ́ mi? Ṣé ẹ fẹ́ cancel machine ọ̀kadà, ṣé ẹ fẹ́ cancel ẹ̀ ní gbogbo Èkó ni, àbí ó ní part of Lagos? Because our people tẹ́ ẹ̀ ránṣẹ́ yìí, wọ́n ti ń ṣiṣẹ́ jẹ́, bóyá ọ̀dẹ̀ ń ṣiṣẹ́ tara wọn ni o. Ọmọ wa mú machine èèyàn nínú àdúgbò, èmi ò mọ̀. But tó bá yẹ pé lóòótọ́ ẹ fẹ́ ban machine ni, ẹ má yẹ kọ́kọ́ wọlé mọ́. Gbogbo àwọn company tó ń ta machine ní Èkó yìí, ẹ lé wọn dànù. But ẹ tún máa sọ pé àwọn nìkan lè lọ máa fún official. Mo sọ, mo fi wẹnu sọ, gbogbo àwọn tó ń gun machine ní òpópónà márosẹ̀ sí, 70% nínú wọn, uniform man ni wọn. Ẹ wá já mi. Yes, torí machine oní machine lọ gbà tó sọ di tiwọn, ẹ̀dẹ̀ ń gùn káàkiri. Bọ́ ẹ ní pé kí machine máa rìn tó náà ní òpópónà BRT yìí, gbogbo ọ̀nà yẹn, àwọn machine kan sì ń rìn bẹ́ẹ̀ náà. Tẹ̀wádìí wọn, uniform man ni wọ́n. Ó máa lóhùn army, ó máa lóhùn ọlọ́pàá, ó máa lóhùn air force, ó máa lóhùn ẹ̀dẹ̀ máa wọ hard kit. Ké òfin ò má wọn yẹn, òfin ò má wọn yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, lóòótọ́, ẹ jẹ́ kí Mo tiẹ̀ nọ́ọ̀sì mi ò wá polo ìjọba tó wà ń gbà yẹn sìn. Mo rí pé ó máa ṣe nǹkan, but kí nǹkan tó da, ìjọba, ẹ bá wa mójútó àwọn tẹ kó sí ojú ọ̀nà. Mi ò, I'm not talking about only one state, mo ń sọ̀rọ̀ generally Nàìjíríà. Nǹkan tó bá nǹkan tójú mi tó lèmi sọ yìí, especially ta ló wá sọ̀rọ̀ nísìnyí báyìí wọ̀ yìí. Ok, àwọn mo discover pé àwọn chairman local government ọ̀hún ní pẹ́ ṣe election mọ́. Gbogbo ọ̀nà tó jẹ́ ọ̀nà local government pátá, àwọn local government ò tọ́ náà ṣe mọ́ o, torí ọ̀hún fẹ́ lose. Ìdí wọ́n sì ń gbóná tí mọ̀ bóyá ẹni tó fẹ́ lọ second term kò tí mọ̀ bóyá òun máa wọlé. Ẹni tó fẹ́ fi bẹ́lẹ̀ ṣé owó tó wà lọ́wọ́ ẹni kó lọ fi tú ọ̀nà ṣe. Tẹ bá rí hold up tí ó mú ní Àlímọ̀ṣọ́ side báyìí ní èní, because abandon road wà ń bẹ́ẹ̀, wọn ò ṣe ọdẹ abandon ọ̀nà yẹn. Ọ̀nà kan ni to and fro wá ń lọ àti lílọ àti bọ́. Ẹ wá manage ọ̀nà kan. Yes, ẹ manage ọ̀nà kan. Ok, ẹlòmíì wà ní pé torí ẹ tẹ bá sọ pé àwọn kí ló kọ ẹ, àwọn onímọ́tò, àwọn onífàágàn, wọn máa ń mọ̀nà wọ́n àìlè wọ́n ṣe ní mọ̀nà ní àárọ̀ ìbáyìí sí yìí. Ok, ẹni tó ń bọ̀ láti ibì kan, ẹlòmíì kẹ̀dẹ̀kẹ̀ kí ló máa ń tẹ̀lé faragan, àwọn mọ́tò faragan yẹn ló máa ń tẹ̀lé pé à ibi tẹ́lẹ̀ bá ṣáà dá sí, èmi náà ṣáà máa já sọ́nà. Ẹlòmíì ó máa máa rìn inú àdúgbò kan fún ní 3 hours, kò ní débi iṣẹ́, torí ọ̀nà tó mọ̀ gangan tó lọ sí ọ̀nà ibi iṣẹ́, ọ̀nà yẹn ti bàjẹ́, kò dẹ̀ fẹ́ pẹ́ débi iṣẹ́. Ó dẹ̀ ní láti gba exit, gba short cut, ó máa máa tẹ̀lé àwọn faragan. Alẹ́ lómi lọ sí Ìdìmú, ó máa bá rẹ̀ ní Ìṣẹ̀rí ẹ̀ náà nígbà tí ọ̀nà tó yẹ kó gbà gangan ọ̀nà ò dáa. So mo dẹ̀ mọ̀ tí wọn ò bá dẹ̀ tí ì ṣe election, chairmanship àti àwọn councillors ọ̀hún ní ṣe gbogbo ibi tójú mi tó ni mo ń sọ yìí, Àlímọ̀ṣọ́ precisely ni mo ń sọ yìí. Ó dọ̀pọ̀ mú bẹ́ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ọ̀hún ní ṣe ọ̀nà yẹn tí wọ́n bá ti parí election, torí ẹni tó wà lórí àga chairmanship kò tí mọ̀ bóyá òun máa wọlé àbóhùn ní wọlé. Kí ló tẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn náà? Ẹnì kó oúnjẹ kílẹ̀. Ah, mo tún wá rí ìdí kankan gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ bá ó dà pé gbogbo àwọn tó wà ní ipò yẹn, wọ́n máa ń ṣe ọ̀nà yẹn within 2 to 3 years, ó máa bàjẹ́ sí àsìkò tó fẹ́ gbé ipò lẹ̀ nígbà ìwọ tó bá máa débẹ̀ kó wá tún ṣe. Ta ló notice kan tí mo sọ yìí? Tẹ bá wo ọ̀nà tó bá ní chairman local government kan ṣe ọ̀nà, councillor kan ṣe ọ̀nà, ọ̀nà yẹn máa last ní dédé àsìkò tí ó máa fi lo tenure ẹ̀. Ẹlòmíì ò tún wá, ẹlòmíì máa ń ṣe ọ̀nà lẹ́ẹ̀mẹrin láàrin tẹ gbogbo tenure ẹ̀. Every year ló máa ṣọ̀nà tó ó ti mọ̀ nǹkan tó ṣe síbẹ̀. Kí ló tẹ̀ ṣe bẹ́ẹ̀? Ìjọba ìsìn tó bá gba contract tó ṣe, tó lọ kó ní bàbá lókè, ní bàbá ń sálẹ̀, wàá ṣe ẹ̀wọ̀n, wàá ṣe ẹ̀wọ̀n ṣe. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́, ẹ bá wa mójútó àwọn agbófinró wa, ẹ bá wa mójútó àwọn agbófinró wa. Àwọn ọmọ tí ò yẹ kó wà ní àtìmọ́lé wà látìmọ́lé. Ẹ̀yin èèyàn báyìí sìn yìí, ẹ ṣọ́ra o. Ẹ ṣọ́ra fún nǹkan méjì kan ní ilé ayé sìn yìí. Ẹ ṣọ́ra fún wàhálà, ẹ dẹ̀ ṣọ́ra fún fake life. Ṣé ta ló ń gbọ́? Ṣọ́ra fún wàhálà, kò dẹ̀ ṣọ́ra fún fake life, tó yìí méjèèjì yẹn pátá ó mú lásìkò tá a wà yìí. Ọmọ tó ní bàbá ò ní sùn, ìyá ò ní sùn, òun náà ní fojú kóhun ní o. Tó bá lọ fa ẹ́ ní wàhálà báyìí, tíjọba bá gbí ẹ, tó fi òfin gbí ẹ, tó lọ ní kó lọ ní kọ́ lọ ní tí wọ́n ní kọ́ lọ mú 100 àbí 200,000 wá káwọn òbí ẹ̀ wá fi bail ẹ. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ ò tí sanwó school, àwọn àbúrò ẹ̀ ò tí sanwó school, mummy ẹ̀ ò tí sanwó ilé. Ṣé owó tó 100,000 tó bá wá ní 100,000 máa fi bail wọn police station? Wàá ṣẹ̀wọ̀n o, ó máa ṣẹ̀wọ̀n ìjọba o. It's better tí ìjọba ti ní nǹkan yìí, ẹ má ṣe. Tí o bá ti lówó láti defend wàhálà tó fẹ́ fà, má ṣe o. Yorùbá ní ẹni tí ò bá níyà kò kí ń dégbò ẹ̀yìn, kò kí ń ṣe gbò tó ń báyọ̀ wo òwe yẹn gan. Tí bá ní kí n wò lẹ́nu, kò fi bẹ́ẹ̀ yé èmi náà tó, kò fi bẹ́ẹ̀ yé mi tó. Ẹni tí ò bá ní ìyà kò kí ń dé igbó ẹ̀yìn ni, kò kí ń ṣe egbò ẹ̀yìn. Báwo lè máa bá wọn débẹ̀? Ah, ẹ wo wáyé sìn yìí, ó lọ jà, àbó lọ jalè, àbó lọ fa wàhálà, àbó lọ báyọ̀ ṣe jìbìtì, àbó lọ báyọ̀ jà fóònù gbà. Ṣáà mọ̀ pé tó bá ti ṣe nǹkan yẹn, mọ̀ pé o lẹ́nu tó máa kú fún ẹ. Kò dẹ̀ mọ̀ pé nǹkan méjì ni: either kò ready láti jẹ ìyà ìjọba, àbí kò ready láti rẹ́ni wá gbà ẹ̀. Wàhálà tẹ́ ń wo yẹn ń wọ́n gan. But ìyẹn ìjọba náà, ẹ má yìí torí pé tẹ́ bá impose òfin lé àwọn èèyàn lórí, ẹ mójútó òfin yẹn náà. Wọ́n ní ìjọba ti ṣòfin sí pé anybody tó bá ti ń lo ọkọ̀, o gbọ́dọ̀ ní ó clear, at least ó kéré ju àìwé rí third party insurance. Ẹ wọ́n sọ̀rọ̀ yìí sí kò tí ju 4 or 5 days lọ. Ọlọ́pàá ti tẹ́ bá mú àwọn èèyàn tó ọlọ́pàá ti kó lórí kinní yẹn. Ẹlòmíì wà ní pé time tó ní fún ẹ̀ gan ò pọ̀. Ẹ ṣẹ̀ ṣe kinní, ẹ sì fáwọn èèyàn ní audience 2 weeks, one month, wọ́n ti bẹ̀rẹ̀ sí kó àwọn èèyàn báyìí. Kò dẹ̀ ṣe ẹ máa kóyàn o. Àwọn èèyàn tẹ́ ṣe máa kó máa pọ̀ gan. Ẹ̀yin agbófinró wa, ẹ mọ àwọn tó fojú dòfin, ẹ mọ àwọn tó fi dà tó fọwọ́ pa ìdà òfin lójú, ẹ dẹ̀ mọ àwọn tó yẹ pé wọ́n kọlu òfin ni, wọ́n ṣe mistake kọlu òfin ni. Kí ló dé tẹ wá ń ṣe? Yorùbá níta bá wọn níṣẹ́ wí, a máa fi tọmọ jẹ. Kí ló ṣe yín náà? Nítorí àti jẹ Ẹ dẹ̀ ń bàtà àti jẹ́ ọjọ́ ọ̀la àtàwọn ọmọ yín jẹ́. Tẹ bá lọ wò báyìí sìn, gbogbo àwọn agbófinró wa pátá, lọ wò nígbà tó ṣiṣẹ́ ní ọjọ́ tó fi ewu dúdú ẹ̀ tó fi ṣiṣẹ́, wo ọjọ́ alẹ́ ẹ̀ báyìí sìn, ṣé òun jèrè ni àbó òun jẹ̀yà? Ọlọ́gbọ́n o, olóye o, ṣé òun jèrè bó ṣe ń bá ẹ sọ? Ṣé òun jèrè ni àbó òun jẹ̀yà? Ó wà ní ipò àga kan, ipò ọlá tẹ̀ ń wò yẹn, ipò ọlá dára o, ipò ọlá, ipò yìí ń wù mí lọ́pọ̀lọpọ̀ o, mo sì máa dé ibẹ̀ o. Ipò ọlá tó ń fa, èèyàn kan ló kọ́ jókòó lórí ipò ọlá tí òun lọ yẹn. Ìwọ nìkan dẹ̀ kọ́ ló máa jálágbẹ̀yìn. Ìwọ kọ́ lákọ̀ọ́kọ́, ìwọ kọ́ ló kọ́kọ́ débẹ̀, ìwọ nìkan ló, ìwọ náà kọ́ ló máa lọ àga yẹn gbò. So tó bá wà ní ipò kan báyìí tó pé o lè fi báyìí, o lè fi bá tèèyàn jẹ, o lè fi ẹnu, o lè fi gọ́yàn lẹ́wọ̀n, wọ́n tí àtúbọ̀tán o, wọ́n tí àtúbọ̀tán o, wọ́n tí àtúbọ̀tán o. Gbogbo ẹ̀yin agbófinró apáta àti ẹ̀yin amòfin o, agbófinró àti báwo lẹ pé wọ́n? Àwọn amòfin ni, ẹ mọ àwọn tó ń pè lámòfin, ẹ mọ àwọn agbófinró àtẹ̀yin aṣòfin. Ẹ̀yin aṣòfin, ẹ̀yin lẹ wà lókè, ẹ̀yin lẹ ń ṣòfin. Àwọn agbófinró, àwọn làwọn tó ń ṣọ́ àwọn tó bá lu ìdà òfin. Àwọn amòfin làwọn tó máa wá defend ẹ níbi òfin pé òfin tó lu yóò lù lóòótọ́. Mo kí, mo kí, mo kí, mo kí, mo kí tẹ̀, mo kí tológun tológun, mo kí tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí tọba tọba. Ẹ jọ̀ọ́, ẹ má wá ti torí pé ẹ mòfin, ẹ má ti torí agbára tó wà lọ́wọ́ yín kẹ́ ṣe agbára lò. Ìgbà tá a bá fún wọn lọ́ba fi dá padà fún ẹ o. Gbogbo nǹkan tó bá ṣe fún ọmọ lọ́ba pátá máa ṣe fún ọmọ ẹ. Wọ́n ní bá lọ bá lọ, àbọ̀ àbọ̀. Kí ló tẹ̀ ń ṣe báyìí? Ẹ̀yin ìjọba, ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí. Ẹ ṣòfin lóòótọ́ o, ẹ ṣòfin lóòótọ́ o, ẹ ṣòfin lóòótọ́ o. Ẹ mọ ẹni tó fojú dòfin, ẹ dẹ̀ mọ ẹni tó ṣe mistake kọlù òfin. Ẹlòmíì wà báyìí, nǹkan tó sì ń ṣe ẹ̀wọ̀n lé lórí, nǹkan tó gbede wàhálà, tó gbede, tó gbé sí problem, kò mọ̀ọ́mọ̀. Ẹ̀yin náà tẹ̀ mọ̀ pé kò mọ̀ọ́mọ̀, bọ́ tó pé kò ní owó tó lè provide fún yín lásìkò gbà yẹn. Kí ló ṣe ẹ people yìí náà? Tí ìjọba bá tiẹ̀ ń fìyà jẹ yín, ẹ má fìyà jẹ àwọn tó ní kẹ́ máa ṣọ́. Tí àwọn amòfin àbí wọ́n máa ń pè wọ́n, tí àwọn agbófinró bá mú ẹ báyìí, owó ọkọ̀ tó fi wá gbé ẹ, o máa san. Owó epo máa san. Owó àwọn èèyàn tó wá mú ẹ, o máa san. Kí ló ṣe yín? Ẹlòmíì wà pé nǹkan tó ń dùn lọ́kàn báyìí, ó ní láti lọ máa sọ fún àwọn amòfin, àwọn agbófinró pé nǹkan báyìí báyìí ń ṣe mí wọ̀, tó yóò mọ̀ pé kò sówó lọ́wọ́ òun, ẹnu àgbà ẹnu òfìfo òun dún yànmùyànmù. Ẹlòmíì wà pé nǹkan tó ń bá fà ládùúgbò ẹ̀, nǹkan tó ń bá fà nílé ìwé ẹ̀, nǹkan tó ń bá fà, nǹkan tí landlord ẹ̀ ń bá fà, nǹkan tí ọkọ ilé ẹ̀ ń bá fà, nǹkan tí ìyàwó ilé ẹ̀ ń bá fà, nǹkan tí aládùúgbò ń bá fà, bọ̀ tó yí pé tó ń bá fà yẹn náwó jù lọ, kò lè lọ sí ọ̀dọ̀ àwọn agbófinró láti lọ ṣàlàyé tó àgbá òfìfo òǹdó. Tó bá tún wá summon courage, tó bá lọ sọ fún àwọn people yẹn, ṣẹ́ ń gbọ́? Táwọn people yẹn bá dé, ìwọ lọ́tún wá padà tì mọ́lé. Tó bá padà pé ẹni tí o wá fẹ́ mú, ó lẹ́nu, ó lówó jù ẹ lọ. Ó mò ń bọ̀, ẹ dúró, kò ní pẹ́, kò ní jìnnà. Ẹ máa retí agbára owó, spirit of money. Máa post yẹ now nísinsìnyí. Nǹkan tó ń jẹ́ agbára owó, ẹ mọ̀ túmọ̀ agbára owó. Tí o bá mọ ìtumọ̀ agbára owó, ọmọkùnrin kan kọrin.